Gbogbo lọ́kọ-láya, ẹ gbọ́dọ̀ súnmọ́ bí láti gbọ́ èyí o. Ìdí tí oògùn ìfètòsọ́mọ bíbí fi máa ń ní ìpalára fún àwọn obìnrin. Àwọn oògùn ìdènà ọmọ bíbí ti jẹ́ ohun pàtàkì láàrin ọkọ táya, pàápàá láàrin àwọn obìnrin tí wọ́n fẹ́ fi àyè sílẹ̀ fún ọmọ bíbí àti láti ṣètò ìgbé ayé mọ̀lẹ́bí wọn. Oríṣiríṣi oògùn ìfètòsọ́mọ bíbí ló ti wà, tó sì bẹ̀rẹ̀ láti orí èyí tí wọ́n máa ń fi sí ojú ara, èyí tí wọ́n máa ń gbà bí abẹ́rẹ́ àti rọ́bà ìdáàbòbò, tó fi mọ́ àwọn èyí tí wọ́n máa ń fi sí ara obìnrin. Ọ̀pọ̀ àwọn obìnrin ni wọ́n máa ń rí àǹfààní nínú lílo oògùn tó ń dènà oyún àti ọmọ bíbí, ṣùgbọ́n tí àwọn mìíràn máa ń sọ pé àwọn náà máa ń kojú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro lẹ́yìn tí wọ́n bá lo àwọn oògùn náà tán. Lára àwọn ìṣòro tàbí ìdojúkọ tí ọ̀pọ̀ àwọn obìnrin máa ń kojú lẹ́yìn tí wọ́n bá lo àwọn oògùn tó ń dènà oyún yìí ni bíi wàhálà nǹkan oṣù àti bí wọ́n ṣe máa ń sanra sí i. Àwọn mìíràn tilẹ̀ máa ń ní ìrora nínú ọyàn, orí fífọ́ àti àìnífẹ̀ẹ́ sí ìbálòpọ̀, kí omi máa dà lójú ara wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.